Ta-da, ta-da, ta-da. Good morning, good afternoon, guys. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so I can get notified whenever you drop a new video, so you can, you know, I can you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ níbí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel once again. I really appreciate every single one of you. I don't want to waste much of your time today. Let's just get into it. I want to quickly clarify something.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Shea butter ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
I listened to one interview that Oba Saheed Elegushi said, and before I speak about that one, I want to quickly emphasize, or probably I want to quickly explain something. Ṣé mo pé nígbà míì bóyá something that I said about the ex-Olori àti Lumini. This is not a matter of probably pé bóyá èèyàn ń beef èèyàn. Ẹ̀yin èèyàn tó jẹ́ wípé bóyá làákàyè yín ò gbé nǹkan tí, like maybe you are not into showbiz business, you don't know how the entertainment world works or how the fashion world works, especially social media. Majority you or understand. Lumini is a designer. She's a fashion designer. She designed clothes that people will go to, will pay. Ele, you can give her your clothes to sew for you, to come up with a design to sew for you. Or you can just tell her you want to do a photo shoot, you want to do a birthday, you want to do this, you want to do that. She should come up with a design for you for a photo shoot. So she will be the one to produce the cloth, or she will sew different numerous clothes, get people to come and wear them, take pictures with them. Then tẹ́ bá rí, tẹ́ bá like ńbẹ̀, you will go and use that same cloth to do a photo shoot. It is called photo shoot, and you pay for it. And that is what most, both Lumini, both Toyin Lawani and the rest, that is what they do. Even Swanky, all this fashion world, that is what they do. You see all those clothes that those celebrities wear for photo shoot, they don't own it. They do not own it. Èyí tẹ́ máa wo tó máa wọ̀ lọ́sàwọ̀ tó ń ṣe gbogbo ẹ̀, àwọn wọn, they don't own it. Tó bá ti ń bọ̀, wọ́n ń bọ́ sílẹ̀ fún àwọn tó ń rán ni. And nothing goes lọ́dọ̀ tailor, ó máa deconstruct ẹ̀, ó máa tún fi create another design, ó máa tún fi rán nǹkan èmi, ó máa tún fi create that another design. That is what they do. I will bring some evidences of àwọn aṣọ kan tí Naomi ti wọ̀, tẹ́lómi ti wọ̀. Kò ń ṣe big deal, kò ń ṣe nǹkan tó kò big deal rárá rárá.
She's a model for Lumini. Ìyẹn máa ránṣọ sílẹ̀, á pè kó wá wọ̀, á ṣe makeup fún. Go and look at all the makeup artists tó ń lò. Go to Lumini page. I will just bring a little because bóyá ọ̀rọ̀ tí mo sọ ni kò yé yín. Kò sí big deal tó wà ń bẹ̀. There's no big deal in it. Tó bá tí wo máa bọ́ sílẹ̀ ni. It is for photo shoot. Òun kọ́ ló ní. She's not paying for it. Àbí you don't understand how ambassador, pé kíyàn jẹ́ ambassador èèyàn ni? You don't know how it works? I'm not sure you people even understand how that works. People will go to them, they wear this clothes for photo shoot. They will wear it for photo shoot. You can call her, you can make inquiry. Go ahead and make inquiry. Go ahead and make inquiry. Call Lumini like pé ètò wọ̀ ǹjọ́ Valentine pé o fẹ́ wọ̀, pé o fẹ́ fi ṣe photo shoot. She will provide. You go there, she will provide it. You wear it and do your photo. It's not a big deal. That is what the celebrities, that is what they do. Ó tún máa rán, ó tún máa ṣe photo shoot yẹn gan, tá tún bring another colour tí wọ́n tún máa edit picture yẹn jáde. Tẹ máa fi pé ó kàn rán style yẹn ni pé another colour, the same cloth ni, the same cloth. Go to her page now, you will see one that is showing orange, one is showing red. It is the same cloth. Sometimes ó máa ṣe few adjustment, ó máa add little design sí. It is the same cloth. It is not a kò ń ṣe nǹkan tó big deal rárá rárá. You think all those people that wear wedding dresses, people borrow wedding dresses now. People learn, àwọn èèyàn ń yá wedding dress wọn. Èmi làwọn aṣọ òkè yẹn, àwọn ẹlòmíín yá wọ̀ now láti fi ṣe wedding gown. People lend, people borrow it. Àwọn ẹlòmíín dẹ̀ ń fúnra ara wọn, wọ́n fọwọ́ ara wọn rán títí wọn tó máa gbé sínú ilé, but àwọn ẹlòmíín rent ẹ̀. Aṣọ òkè, àwọn ẹlòmíín rent ẹ̀ láti fi wọ̀. Ẹlòmíì tó bá fẹ́ ṣe birthday, ó máa rent ẹ̀ láti fi wọ̀, láti fi ya photo, láti fi ṣe photo shoot. Tá dẹ̀ sanwó, tá dá padà. Kò ń ṣe nǹkan tó new nínú industry fashion world. It is not a new thing. Kò new rárá rárá. And àwọn fashion designers yẹn, wọn kì í lose, because that same cloth, they will wọ́n máa tú ká, wọ́n á tún tú kalẹ̀, wọ́n á tún fi rán nǹkan ẹ̀mí, wọ́n á tún fi join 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 láti fi create another design. That is what they do. That is how that business runs. Wọ́n ya àyáwọ̀ ní gbogbo ẹ̀. Àyáwọ̀ òun ní gbogbo ẹ̀. O lè gbaṣọ, o lè raṣọ tiẹ̀, kó ní material tiẹ̀, kó gbé fún wọn pé ó yá, take, create a design for me from this. And if you don't do that, mo fẹ́ ṣe birthday, can you get me something to wear? I want to do a photo shoot. Mo fẹ́ lọ sí party kan, mo ní ìdaṣọ tí mo fẹ́ wọ̀ lọ, can you get me something to wear? Bí o bá ti ń dé láti party yẹn, wá dá padà. Kí ni theme party tó ń lọ? Oh, nǹkan báyìí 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 ni. Just get me something nice to wear. You go there for fitting. Most of àwọn aṣọ yẹn, wọ́n máa rán sínú so that tẹni tó bá sanra bá wá, wọ́n á tú síta. Tẹni tó bá lẹ̀pa bá wá, wọ́n á rán sínú. That is how they do it. They can add a little few details to it. You don't know who was modeling for Lumini before? Is it not Mercy Aigbe? It is Mercy Aigbe now. It's not a new thing. You think all those clothes that you see those celebrities wear, you think they actually own it? Do you even see them wear it again? Ṣe rò pé bẹ́ẹ̀ náà ni ó ṣe cheap ni? Tẹ wá ẹ mọ̀ pé aṣọ, ẹ mọ̀ bí ilé wọn ṣe máa kún ká ní pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ràn kó wọ́n kó sínú ilé. No, it's not like that. Kò ń ṣe bẹ́ẹ̀ rárá rárá. Majority is being wọ́n yá majority ni. Even wig orí gan, wọ́n yá. Kò ń ṣe new thing. Wọ́n yá. Gbogbo ìtẹ́ ẹ̀ rí yẹn, ó model ni. Tó bá ti rán tán, like a muse using it to sell her market. People will come for the design. People can bring their own material and okay, bá mi rán tèmi, or mo fẹ́ wọ̀ yẹn, mo fẹ́ fi ṣe photo shoot.
You want it in the same color, we can edit the picture to be blue. We can edit the picture of that cloth to be orange. We can edit the picture of that same cloth to be white. It is done. Bó bá ṣe fẹ́ sí ni. Do you want hips? Wọ́n tún pé Lumini will do hips for you. Tó bá ní hips rárá tún, she's the one that she sell padded hips. So it's not a new thing. In case you do not know, it is not a new thing. So tí n bá sọ, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Kò ń ṣe nǹkan tó new rárá rárá. Bó ṣe wá ń jọ yín lójú yẹn ni kò yé mi. Bó ṣe ń jọ yín lójú yẹn ni kò yé mi. Gbogbo wọn yá gbogbo aṣọ yẹn wọ̀ ni wọ́n máa ń dá padà. Designer máa tún á tún fi create nǹkan ìmíì. Ẹlòmíì á ya, á fi ya fọ́tò. Wọ́n ń yá majority láti fi ya fọ́tò ni. Tó ń bá lọ sóde, mo ní ìdìkan tí mo fẹ́ wọ̀ lọ sóde, wàá lọ ya. Tó bá ti ń dé látòde, wàá dá padà, wàá sanwó. Kò ń ṣe nǹkan tó new. Kò new rárá rárá rárá. It's not a new thing. Bó ṣe ń jọ yín lójú ni kò yé mi. It is not bought. Majority is being rented for photo shoot. For photo shoot. So it's not a new thing. You people should get over it. Tí bá sọ, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Kò ń ṣe pé èèyàn fi ń búyàn. It is the fact. Kò ń ṣèbú rárá rárá. Ṣe bó ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni. She's working for Lumini. She's literally working for Lumini. So it's not a new thing. Kò ń ṣe big deal. Kò ń ṣe big deal. She decided to work for Lumini and probably not establish her own. Look at the likes of àwọn ìyàwó babaláàfin. Ṣèbá àwọn yẹn nísìnyí, àwọn yẹn ń taṣọ ara wọn ni. Those ones are quite different. Those ones model their clothes themselves. But those ones are selling. Àwọn yẹn ń tajà ni. Àwọn yẹn ń tajà ni. Ready to, irú Àjọkẹ́ Bádírà, ṣèbó ń taṣọ ni. Ready to wear clothes. Òun ló máa rán, òun ló máa model nǹkan ẹ̀. That's it. So kò ń ṣe big deal, kò ń ṣe new thing rárá rárá. Ẹ má jẹ́ kó jọ yín lójú, ẹ má jẹ́ kó dàbí ẹni pé bóyá ó jẹ́ big deal. Kò big deal rárá. Particular cloth that Iya Tade is wearing here, Lumini wore this cloth 2021. I'm going to show it to you. Lumini herself wore this cloth 2021. Added a few details, and I'm going to show you. I'm going to show the evidence to you people. See, aṣọ yẹn Lumini wọ̀ yẹn o. This is in 2021. Aṣọ yẹn ni Lumini wọ̀. That is it. Aṣọ náà ni Lumini wọ̀ yẹn. That's the white. That's it. Lumini wọ̀. Few adjustment and that is it. This is a cloth that Mercy Aigbe is wearing here. Ẹ wò dáadáa o. This is the cloth that she's wearing here for a photo shoot. This is another person wearing the same cloth for a photo shoot lọ́dọ̀ Lumini. Ṣé the same cloth. Ẹ rántí eléyìí. This is the same cloth. You all remember. This particular dress, àbí ẹ máa sọ wípé ẹ rántí ìgbà tí ìyá Tadéníkàwò ya wọ aṣọ ẹ̀ tó fi ṣe photo shoot lọ́dọ̀ Lumini? Àbí you people will say you don't remember this cloth? I'm sure you all remember this cloth. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection?
Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to eat. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you you need to book for a consultation. Ọba Saheed Elegushi granted an interview with BBC Yoruba and he said some things which to me, I think Kabiyesi is just being funny because, I mean, let's listen to it together. Ẹ jẹ́ ká jọ gbọ́. Kẹ́yìn náà ba lè understand nǹkan tí mo sọ because ó kàn funny sí mi tí mo ṣe ń gbọ́ ni.
Nation Èkó máa dá dúró ni torí àwọn ò lọ sí anywhere kọ́ lọ ṣe Yorùbá nation wọn. Orúkọ tèmi ni Aláyélúwà Ọba Muhammadu Saheed Adémọlá Ifáwuyì Elégùṣì. Kò ń ṣe pé ọ̀rọ̀ pé bóyá mo súnmọ́ aṣáájú kọ́, ọ̀rọ̀ pé ta ló tọ́, ta ló lè ṣe, ta ní fámú. Nígbà tí wọ́n wà ní kékeré, tó bá pe àwọn onífá ìgbà, wọ́n máa ti ń sọ fún mi láti kékeré gbà, ọmọdé ọmọ yìí yìí o, ọba ní lọ́la o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn kan náà ló máa rán. Aṣáájú lọ́lọ́run rán, Ọlọ́run dẹ̀ rán síbi tífá náà sọ.
Ifá wo ló sọ bẹ́ẹ̀?
Mo bẹ̀rẹ̀ sí bá wọn ṣe. Àmì ní ọlọ́ ìgbà tó wà ní gómìnà, so jẹ́ PA. Ìwọ tó bá ṣiṣẹ́ pẹ̀lú aṣáájú Tinubu pẹ́kí bẹ́ẹ̀ yẹn, o ò tiẹ̀ ní láti lọ sílé ẹ̀kọ́ láti lọ kọ́ ẹ̀kọ́, torí nǹkan tó ń fojú rí lójoojúmọ́ ó ti tó ẹ̀kọ́ fún ẹ. Tí fi bá wọn ṣiṣẹ́, wàhálà ò ní wàhálà. Ọmọ eléyìí, ọmọ lágbájá, ọ̀rọ̀ owó sukùl san, yàrá kó o dání, ó lè má ná 10,000 fún rẹ̀, tó pé ààrẹ láti ilẹ̀ rí aṣáájú ti dúró fún lára àwọn ọmọ Yorùbá tó náyà, tó lè dojú kọ ogun, torí nígbà ayé àwọn sójà, Ó wà lára àwọn èèyàn tó dúró pé sójà gbọ́dọ̀ lọ. So látìgbà yẹn mo ti kọ́ ẹ̀kọ́ yẹn àti ọmọlúwàbí tọ́bí rè, mo gbọ́dọ̀ rẹ̀rẹ̀ ńlẹ̀. O bá lówó, kò nọ́lá, kò ní gbogbo ẹ̀, tó bá rẹ̀rẹ̀ ńlẹ̀, wàá dẹ́ni yẹ̀yẹ́. So ọgbọ́n àtòyè tí ń kọ́ níbẹ̀ yẹn láti lè máa bá àwọn èèyàn ṣe, òun ló ràn mí lọ́wọ́ nígbà tí n dórí àlééfà yìí. Ìgbà tí bàbá mi náà máa jọba, wọn láwọn ẹ̀gbọ́n ọkùnrin méjì wájú. Ọ̀rọ̀ tí wọ́n ń ṣe nípa ọjọ́ orí, tó bá ṣẹlẹ̀ tán, wọ́n á pe àwọn onífá eléyìí tífẹ̀ bá kún jù. Tọ́lọ́run bá ti méyàn kan nínú ẹbí, gbogbo máa gbárùkù tì ní. Èèyàn tó bá dẹ̀ gbárùkù tì, nǹkan tó bá fi rí àforí ara ẹ̀ gbé. And ọmọ bá pọ̀, èèyàn kan ló máa jọba nínú wọn. Mo dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ká mi mọ́ lára àwọn èèyàn, lára ọmọ ọba. Ọlọ́run sọ pé ọ máa dé orí ìtẹ́ bàbá ẹ̀. Mo ò bá yàn jà. Tí èèyàn bá fìyàn sáyé ẹ̀ ní pé mo bá yàn jà. Oníkálukú gbọ́dọ̀ mọ̀ wọn ara ẹ̀. So tẹ́lẹ̀ a mọ̀ wọn ara, but ìsìn oníkálukú ti mọ̀ wọn ara ẹ̀. Oníkálukú jókòó sáyé ẹ̀. Kò ń ṣe pé àjà yẹn, kò ń ṣe ìjà. Lóòótọ́, a sọ pé àwọn ọba ò ń ṣèṣèlú, ṣùgbọ́n àwa là ń ṣòṣèlú jù. A kàn ń ṣòṣèlú wa síta ni. Inú pálásì òṣèlú ni. Ibi tá a bá fẹ́ jẹ́ káwọn aráàlú lọ lọ́ máa lọ. Ọ̀rọ̀ tá a bá bá wọn sọ lọ́ máa gbọ́. Ọba tí ò bá náwó lọ́wọ́ kò lọ́rọ̀. Ìwọ tó bá jọba tọ́lọ́run bá, àwọn èèyàn á fẹ́ dojú ẹ̀ bolẹ̀. Lórí kánsẹ́lọ̀ tó wà ládùúgbò ẹ̀, ó lè sọ pé owó ta lọ́ba, èèyàn kan kò jọ wọ́n lójú. Ṣùgbọ́n tọ́lọ́run bá gbàdúrà ẹ̀, tó bá náwó lọ, wọ́n máa ń má ṣe sàsẹ́yìn díẹ̀. Ṣùgbọ́n tó bá ti ní, wọ́n máa wú ẹ lẹ́ẹ̀bí ẹgbẹ́ wọn ni. Kò sólóṣèlú tó fẹ́ jẹ́ kọ́ba nágbára, torí wọn ò fẹ́ jẹ́ kéèyàn wà tó máa lè sọ wọ́n pé nǹkan tó ń ṣe rèé, nǹkan tó ṣe yìí dá, nǹkan tí ò ṣe yìí ó dá. Fún èmi, Yorùbá Nation, kò sí nǹkan tó burú nù ẹ̀, ṣùgbọ́n ọ̀nà tó ń gbé gbà yẹn kọ́. Tọ́wọ́ ọmọdé ò bá tí ì tẹ̀kú dà, kò ní pàdé, kò ní béèrè ikú tó pa. Tẹ́ bá dẹ̀ wò pé àwọn èèyàn tó máa ń wà nídìí gbogbo àwọn kìíní, àwọn kékeré kan tó lẹ́nu ọ̀rọ̀ tẹ́lẹ̀, tó wá rí i pé táwọn bá ṣe Yorùbá Nation yẹn, ọ̀ á fáwọn lágbára, àwọn náà nẹ́nu ọ̀rọ̀. Tó bá dẹ̀ máa ṣe Yorùbá Nation wọn, Èkó máa dá dúró ni. Torí àwọn ò lọ sí anywhere. Kọ́ lọ ṣe Yorùbá Nation wọn. Lóòótọ́ ìyà wà, lóòótọ́ nǹkan ò dọ́gba, ìkágun ò dọ́gba. Ṣùgbọ́n kò ń ṣe ìdí jàgídíjàgan la máa sọ pé a fẹ́ lọ jà fẹ́tọ̀ọ́ wa. Kò ṣe pé ká gbébọn síta, ká block ọ̀nà, òun la fẹ́ náà fẹ́ ṣe Yorùbá Nation. Èmi ò fọwọ́ sí yẹn o.
You know, this is actually the first time tí èmi máa gbọ́ tí ọba yìí máa sọ̀rọ̀ lélẹ̀. Ah, ìyàlẹ́nu ló wá jẹ́ bí èèyàn ṣe ń wo kábíyèsí yìí, wọ́n á wò wọ́n pé ah, ah, ah. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀ torí ó sọ sínú lẹ́nu buyọ̀ sí. Ah, ah, ah. Kábíyèsí ẹ̀ wí ire o. Ah. Kábíyèsí ẹ̀ wí ire rárá, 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 rárá. Ah, ah. Ìkàtẹ́. Tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ àwọn ọba pé à ń sọ̀rọ̀ àwọn ọba ìkàtẹ́. Normally, normally, kábíyèsí baálẹ̀ ló yẹ kẹ́ baálẹ̀ níyìn. Tó bá ṣe wípé kínní. Ah, ah. Baálẹ̀ níyìn. Can you imagine o? Exactly wetin concern, ẹ jọ̀ọ́, kí ló kan ọba Elégùṣì pẹ̀lú Yorùbá Nation? Ceremonial king ni o.
For that matter o. Ṣé Ìkàtẹ́, wait, ṣé Ìkàtẹ́ wá, Ìkàtẹ́ get relevance like that? Hey, àbí kábíyèsí ṣe mú bóyá kábíyèsí ṣeré pẹ̀lú interview ni, because mi ò feel pé he is actually being serious with what he is saying. Normally, normally, bàbá ìbálẹ̀ nìyí náà. Tó má tẹ̀ ń sọ̀rọ̀ Èkó, Èkó, ṣẹ́yìn wá jọba Èkó ni? Ah ah. Ṣẹ́yìn wá jọba Èkó ni? Is Lagos enough to stand as a nation on its own? Àbí Èkó, àbí is kábíyèsí, are you the owner of Lagos State? Are you speaking for all the people of Lagos? You are speaking, better speak for yourself or your family alone. Which one is tó máa ń ṣe Yorùbá nation, Èkó ò bá wọn ṣe? Ṣé ẹ̀yin lẹ lÈkó ni? Láì ṣe pé ẹ̀yin lẹ lÈkó. Ibo náà ti dáfá fún yín pé Tinubu ló máa ṣe? Ibo náà ti dáfá yẹn? Àwọn wo ló dá? Àwọn wo ló jókòó bẹ́ẹ̀? Ah ah. Ìkàtẹ́, Ìkàtẹ́, ṣé Ìkàtẹ́ ní Èkó, ṣé Ìkàtẹ́ wá relevant l'Ékòó ni? Ṣé Ìkàtẹ́ relevant l'Ékòó ni? In the whole of Lagos State, ṣé Ìkàtẹ́ relevant ní Lagos State ni? Tó wá jẹ́ wípé ọba Ìkàtẹ́ ni wọ́n máa sọ̀rọ̀ wípé tó máa ṣe Yorùbá nation, Èkó ò sí ń bẹ̀ o. Is he speaking for the whole of Lagos people? Abi speaking for on behalf of himself, not for Lagos State indigenes at all? I believe he's actually speaking for himself, because he certainly does not have the power of all Lagos indigenes. He does not. He's speaking for probably within his own territory. Bóyá ní within territory wọn, òun ni wọ́n ti ní kábíyèsí ń sọ wípé Èkó ò bá wọn lọ yẹn. Kí ló like ó in fact, ó tiẹ̀ funny sí mi, torí tó máa tiẹ̀ nìkan tiẹ̀ ka gbogbo ọba l'Ékòó gan sef gan. Ìkàtẹ́, Ìkàtẹ́ mélòó ní gbogbo Ìkàtẹ́ nínú Èkó? Ah, kábíyèsí, bóyá ẹ máa bá wa tú, ẹ máa bá wa clarify ẹ̀ dáadáa. Ah, eléyìí tó sọ pé Èkó ò lọ síbì kan yẹn, ọ̀rọ̀ yẹn get as e be now. Are you speaking on behalf of all Lagos? Ṣé ìjọba Èkó ni? Bóyá nínú bí territory Ìkàtẹ́ yín ni ilẹ̀ tí ń sọ. Ṣé Ìkàtẹ́ kan tiẹ̀ relevant? Àmì kábíyèsí, in fact, mo wà disappointed o. Mi ò like, this is the first time I'm actually hearing this king speak, but honestly, I'm not sorry to say I'm highly disappointed. Honestly, I'm highly, highly disappointed. Gidi gan ni, gidi gan ni, gidi gan ni. Ah, ọ̀rọ̀ rẹ̀ ni àbọ̀ ṣọ́rọ̀ lè tẹ̀sọ̀ kalẹ̀ yìí ni, àbí kí ni gbogbo lè tẹ̀sọ̀ kalẹ̀? Àwọn wo ni àwọn tó ń kóra wọn jọ tí ṣe kábíyèsí ń dọ́gbọ́n ju ọ̀rọ̀ sí Sunday Igboho lára ni, àbí to what extent? Like, I don't get it. Kábíyèsí, please, please speak for yourself o. Speak for yourself, not for the people of Lagos State. Speak for yourself alone, or speak for your territory alone, not for all Lagosians, for all Lagos State, because you don't have that power.